I am praying that the word of God will find its place in our life in Jesus' Amen.
Amen.
So when persecution comes, such people, because the word of God doesn't have root in them, they fail. They fail themselves and they fail God. May you not fail God.
Amen.
And my first day when I came here, I told our dear king here that he is in this place today as an assignment. I know you still recollect I said, God placed you here. He has given you an assignment. God has given everybody assignment.
Yes.
He has given me an assignment as a pastor, and I preach the word of God. I pray for people. That's my own assignment. He has given you an assignment as a king over this domain, over this kingdom. You are to rule by the fear of God, by the Holy Spirit, by the hand of God, by the leading of God. And that God will back you up in the name of Jesus.
Amen.
Ẹ ṣàmín dáadáa, mo ń gbàdúrà fún ọ.
Amen.
Almighty God will back you up in the name of Jesus. Amen. So it's an assignment. It's an assignment. But in this assignment, sir, there will be a time of challenge. There will be a time of, when you will face some things, but it depends on the word of God in your heart that will save you, that will make you stand. I pray the word of God will find expression in your life.
Amen.
So that when the time of challenges come, you'll be able to stand.
Amen.
And stand for Jesus.
Amen.
And stand for righteousness.
Amen.
And stand for the things of God.
Amen.
In the name of Jesus.
Amen.
God is bringing you in this time to stand for Him as an assignment.
Yes.
So you need more of His word. You need your heart to be prepared for the word. Every one of us in your areas of life, there's going to be challenges.
Yes.
But it depends on the amount of the word of God in you that will help you. So if you have not been allowing the word of God to stay, it's the time to change. Number three, let me go to number three because of my time. Bible says he cast it another place. Ìyẹn tó bọ́ sí ilẹ̀ tó dáa díẹ̀, ṣùgbọ́n ègún hù pẹ̀lú ẹ̀, ègún jọ hù pẹ̀lú ẹ̀, wọ́n jọ dàgbà. Ègún yẹn bá ó wá ń fún ọ̀rọ̀ yẹn, ó fún, ó fún pa. Lórúkọ Jésù, àwọn tó bá lè ṣe àmín mẹ́ta dáadáa, lórúkọ Jésù, ègún ayé ò ní fún ẹ pa. Hallelujah. Now, ó dàgbà, ó wù, ó bẹ̀ sí, ó wù. In fact, ẹni tó gbin ọ̀rọ̀ yẹn, ẹni tó gbin irúgbìn yẹn, ó wá ń débẹ̀ àti máa nọ màdùn, máa ká ohun bínú mi o. Hey, bí kíní bá sàn tán, ó máa, hey, ọgbà tó ọkàn rẹ̀ pé kí nǹkan dẹ̀ ń wù lẹ́gbẹ̀ẹ́, ègún bẹ̀ sí wù, bẹ̀ sí wù. Ègún yẹn kàn ń wù kéékèèké, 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 ìgbà tó yá, ó wá sáré jù lọ, ó wá fún pa, ó fún pa. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe rere, ṣùgbọ́n àwọn ègún èèyàn fún pa, wọn ò jẹ́ kó rí ìṣe rere ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbé ìgbé ayé tó dáa, ṣùgbọ́n àwọn tó yí ká, wọn ò jẹ́ kó rí ṣe. Ọ̀pọ̀lọpọ̀.